Ọ̀rẹ́ mi ti ń dúró dè wá now. How you doing this?
I'm so sorry, baby. You know, I'm just trying to look good for you.
Oh, yeah?
How do I look?
Trust me, baby. You look stunning.
Thank you.
Come, come, come. Oh, so.
All right.
Okay.
After you, sir.
What? Yeah!
MSP on the mix, baby.
Ìbínú ọ̀daràn. Yeah. Bọ́gùn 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 bàjẹ́ lọ. Bọ́gbọ́n padà bọ̀ àjẹ́ wá. Bọ́gùn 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 bàjẹ́ lọ.
Àwọn fèǹtì ni wọ́n dá orúkọ yín náà dárúkọ wọn dá àì.
Orúkọ mi.
Wọ́n dá orúkọ yín náà pariwo.
Babe, ọkọ mi, wojú mi. Adéwálé, wojú mi. Babe. Where's my phone?
Hey, Adeshewa. Will you marry me?
You play too much.
I'm sorry.
You scared me.
I know, right?
I mean, you scared the hell out of me.
So sorry, baby. Will you marry me?
Àtẹ̀yìn náà, ṣé yẹ kẹ́ bá plan irú nǹkan báyìí?
Will you marry me, baby?
Yes.
She said yes. Oh my God. She said yes. Oh, I love you so much, baby. I love you, I love you, I love you, baby.
Oh my goodness.
Come on.
You play too much.
I know, right?
I mean,
Ẹni kò rí yẹ sọ fún kó dáyọ̀ mọ́. Diamond jóun àlùmọ́ọ́nì. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́ ó lè di money. I'm loving you from night to morning. Tó bá dọ̀la ká lọ rí mọ́mí.
What's up?
I'm good.
Abi now. So, babe, what's up? Báwo ni ọ̀rọ̀ wedding gown ẹ?
Actually, ó yẹ kí n lọ fún fittings lánàá, but I was so busy, I couldn't make it there.
Oh, yeah?
But mo ti ní appointment mi pẹ̀lú ẹ̀ lénìí, so tí bá ti ṣetán sí, I'll just go. Anyway, ó ti ṣetán náà, kí n kàn lọ fit in lóko.
Okay. Okay, that's nice. So, àwọn tí wọ́n fẹ́ bá wa get hall nǹkan, àwọn guys yẹn?
Oh yes, mo tẹ̀lé wọn dé hall yẹn lánàá.
Okay.
And that's the reason tí mi ò ṣe lè lọ fún fittings mi lánàá.
Oh, yeah.
But guess what?
What?
The hall is amazing. Like, I mean, it is perfect for what we wanted.
Are you serious?
Yes, kò tóbi jù and kò kéré jù. You know our slogan, a fẹ́ èrò.
Èèyàn la fẹ́.
Bẹ́ẹ̀ni.
Oríire ò fẹ́ràn náà, so that's good.
Yes. So It just fits perfectly to what we want.
Oh, yes.
And I just made the payment yesterday.
All right, good to hear that.
Yeah.
Okay, so I'll send you 10 million naira now. Ká tiẹ̀ kọ́kọ́ fi yẹn bẹ̀rẹ̀ kẹ́ ṣe máa fi ṣe preparation lọ́nà ká mọ ibi tá à ń bá lọ.
Babe.
Hey, babe.
What did you just say?
Said I'm sending you 10 million naira.
10 million. Oh my goodness.
Hey, don't embarrass me. Come on.
Just for preparation.
Of course, because I'm an Ojubelo now.
Oh my goodness, babe. Oh, you see why I love you so much. Ademi.
I'm loving you from night to morning.
You know you're my So I have to treat you like diamond.
Ah, blushing. I love you.
I love you too.
Èṣù ò ní yà wá o.
Lágbára Ọlọ́run.
A máa bára wa pẹ́ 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 pẹ́.
Ṣòtẹ̀rí èṣù tó bá fẹ́ yà wá yẹn, òun máa yà lọ́tọ̀ ní tiẹ̀ ni, á fi wálẹ̀ lọ́tọ̀ gẹ́gẹ́ bí ọmọ lọ́tọ̀ lọ́tọ̀ níbi táwa dúró sí.
Ah, lọ́tọ̀lọ́tọ̀ ni kò máa lọ.
Kò máa lọ bẹ́ẹ̀.
Oh my goodness, baby.
I love you, baby.
Baby, kájọ pẹ́ fúnra o, ká ló ra wa gbogbogbò.
Má fagilé tí wọ́n kọ̀ ọ́, má fi wèrè wé mi. Ẹni bá lọ ló lè mọ̀ bó lè ṣàlàyé ni.
Ọ̀gá mi, kí lẹ̀ ń ṣe kitchen?
Ah, àbúrò ẹ̀, mo fẹ́ dáná fún ìyàwó mi.
Ẹ fẹ́ dáná fún ìyàwó yín, kí ló dé? Ṣé ara wọn ò yí àbí kí ló ṣe wọ́n?
Ah, kò lè yẹ. Tí wọn náà bá ti wà nínú ìrìn àjò fẹ́, wàá understand ìdí tí ọkọ ṣe gbọ́dọ̀ dáná fún ìyàwó ẹ̀ kó ṣàìsàn.
Ọ̀rẹ́ kẹ́ ẹ dáná fún mi náà.
Ṣé wàá òkè ṣá? Dáná fún ẹ̀kọ́.
Ẹ̀gbọ́n mi, I go love o.
Abeg, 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 abeg.
Ẹ ṣáà sì kó dùn.
Ah ah, ìwọ má worry. Òun ló máa ròyìn fún ẹ kó dùn.
Okay o.
Hey, babe.
Hey, baby. Welcome.
Guess what?
It's a good news.
The doctor said I am 6 weeks pregnant.
Oh my God! Oh my God! Anyway, náà kò yẹ kó jọ bí lójú náà because mo mọ nǹkan tí mo ṣe síbẹ̀.
Eh, okay.
Wow! Oh!
Oh my God.
So happy, my baby.
I'm so happy. Even the doctor was so happy for me. Like, ó rò pé mo ti ń wá oyún tipẹ́tipẹ́ ni.
Mo expect kó tó máa pè mí bó ṣe ń bọ̀ látọ̀dọ̀ doctor kó tó máa bá mi sọ̀rọ̀.
Hell no, mo fẹ́ wá sọ fún ẹ fúnra mi.
Baby, I'm so happy.
I'm so happy.
So, ó máa bímọ fún mi.
And you are going to be my baby papa. Ah, kò sí débi kankan náà.
Ah, baby, I'm so happy.
I'm so happy.
So we're expecting two boys.
No, two girls.
No, two boys. Come on.
Two girls.
Okay, you know what? Jẹ́ ká pín one girl, one boy.
Okay. That works.
All right, baby. So let's get inside.
Money. I'm loving you from night to
Yes, we need
Popping it.
morning.
That's it.
I'm not going. I'm not going.
No, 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 stop. Wo máa gbé ẹ tó máa lọ.
Kò ní lópin. Alábòsí gbogbo náà máa kú pí.
Babe.
Adéṣẹ́wọ̀ baby.
Nǹkan tó máa ń sún mi tí a bá ti fẹ́ jáde pẹ̀lú obìnrin lélẹ̀. Adé mi.
I'm coming.
Ah, God. Ẹni ẹlẹ́ni tí ń dúró dè wá náà.
Mo bá sí.
Babe, come on. Ọ̀rẹ́ mi ti ń dúró dè wá náà. Why are you doing this?
I'm so sorry, baby. You know, I'm just trying to look good for you.
Oh, yeah?
How do I look?
Trust me, baby. You look stunning.
Thank you.
Come, come, come. So, we need to move.
All right.
Okay.
After you, sir.
Yeah! Yeah! Babe! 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 Túnjí! Túnjí!
Baby, bọ̀dá mi, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Bọ̀dá mi.
Mú kí kò lọ start mọ́tò, lọ start mọ́tò.
Bọ̀dá mi.
Ah, yes, sir, Mr. Adewale.
So, báwo ni condition ẹ báyìí?
Oh, okay. Mo sọ fún yín pé kẹ́ calm down. Ṣé everything máa wà okay. And as a matter of fact, she's recuperating well.
Oh, yeah?
Yeah, there's really nothing wrong with her. Ó kàn jẹ́ pé wọ́n kàn feel a bit dizzy. And I feel it's normal for her condition though. Yeah, I ṣe please don't worry, drips and saying and she's relaxing well.
Okay.
Mo ṣe ní kẹ́ má disturb wọn pé tó bá ti jí ẹ rí wọn. Ṣó ti yé yín, sir?
Ọkàn mi ò balẹ̀ bí mi ń ṣe tí ì rí látẹ̀kàn ni. Yeah.
Don't worry, she'll be fine. She'll be fine.
Okay.
Nǹkan kan wà tí mo notice ìgbà tá à ń tọ́jú wọn.
Okay.
Mo rí pé she's a bit light in weight. Ṣé wọn kì í jẹun dáadáa ni?
Ó máa ń jẹun dáadáa o. Ó máa ń jẹun dáadáa. The only thing tí mo ṣàkíyèsí ni pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó bá jẹun, ó máa ń bì padà. But ó ń jẹun dáadáa steady.
Well, wọ́n normal, bó ṣe máa ń ṣe wọ́n ní condition wọn nìyẹn.
Bóyá style tiẹ̀ nìyẹn.
Ṣé ìwé máa rí nìyẹn? But ẹ máa rọ ẹ̀ máa kọ àwọn oògùn kan fún yín tẹ́ máa bá wọn get.
Okay.
So I think that should help her to eat well. They máa need yín kẹ́ bá yín mójútó wọn time to time so that wọ́n á lè tètè heal up.
Ẹ má worry about it. All right.
All right.
Sorry, please. Hello?
Okay, it's fine.
Ọ̀rẹ́, báwo ni? Má bínú jàre, mi ò ní lè meet up mọ́. Yeah, nǹkan kan ṣẹlẹ̀, ìyàwó mi, hospital làwà báyìí. No, kò kí ń ṣe nǹkan bẹ̀rù rárá. Ó ṣàmọ̀ condition tí ń sọ fún ẹ pé wà. Yeah. So àwọn document yẹn wà nínú mọ́tò mi, màá kọ́ try láti pàdé ẹ̀, màá lè kó fún ẹ. Torí mo ní láti pay attention pẹ̀lú ẹni mi. Alright, guy. Alright. So, ẹ kàn ń gbìyànjú fún mi jọ kí n
Yeah, okay, sir. Oh, no, I'm going to check.
Loving you from night to morning.
This is one.
Tó bá dọ̀la ká lọ rí mọ́mí. Ìfẹ́ èyí o kò ní lópin.
Baby,
Alábòsí gbogbo kú pí.
I'm home. Babe.
Adéṣẹ́wọ̀ baby.
Báwo ni tẹ́lẹ̀?
You're the light that light up my day. You're my gold, you're my diamond.
Babe.
Mi ò rẹ́ anybody.
Diamond.
Orí ta ni? Orí àwọn nígbà tó wọlé.
Èmi nìkan ni mo wà nílé látàárọ̀, mo ò rẹ́ anybody sir.
Really?
Yes.
Babe!
Bóyá kẹ́ pe nọ́mbà wọn.
Adéṣẹ́wà! Fóònù ẹ̀ ò sí lọ́wọ́ ẹ̀, mo ti gba fóònù ẹ̀ dání.
Ah.
Dókítà sọ fún mi pé báyìí discharge ẹ̀ pé ó gbé káàbọ̀ náà ń bọ̀ nílé.
No, wọn wà lé, èmi nìkan ni mo wà nílé látàárọ̀.
Are you sure?
Yes, sir. Okay, àbí.
Adéṣẹ́wà! Yeah, hello, doctor. Ṣé wàá pa? Sorry to bother you, ma. Ó dàbí pé mo gbọ́ yín dáadáa lẹ́ẹ̀kan, ẹ ní ìyàwó mi pé bẹ́ẹ̀ ṣe discharge ẹ̀, ó gbé káàbọ̀ ló ń bọ̀ nílé, right? Ilé ọ̀dọ̀ mi ló ń bọ̀, ilé, yeah, ilé wa. Okay, ma. No, ẹ má worry, ma. Thank you. Kí ló ń ṣẹlẹ̀? Mo ní ìyàwó mi ti wá sílé, ó dẹ̀ ní kò sílé.
Kò sí anybody lé lẹ́yìn èmi nìkan.
Kò dẹ̀ sí fóònù ẹ̀ lọ́wọ́ ẹ̀, mo ti gba fóònù ẹ̀ dání. Mo ń bọ̀.
Ṣé kò lè ṣe pé ìyàwó yín lọ sọ́dọ̀ relative wọn àbí ọ̀dọ̀ ọ̀rẹ́ wọn kan tó lọ relax síbẹ̀?
Far from that. Ìyàwó mi ò ní ọ̀rẹ́ kankan. Ìyá ẹ̀ ti kú láti bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹbí tí mo lè sọ pé ó ní òun ni bàbá ẹ̀. And daddy ẹ̀ dẹ̀ strong for now. Kò kí ń ṣe ẹni tó ń jáde. Kò kí ń ṣe ẹni tó ń wá ọ̀rẹ́ káàkiri àbí tó ń kó ọ̀rẹ́.
Mr. Adéwálé.
Yes.
Dẹ̀ sure pé ẹ̀yin àti ìyàwó yín ẹ̀ ní any misunderstandings kankan?
Ìgbín àti karahun ni ìyàwó mi, tí ìgbín bá fa ìkarahun á tẹ̀lé. Ìfẹ́, ẹ̀rín àti àlàáfíà ni àjọ máa fi ń lò lójoojúmọ́. La fi ń lò ní gbogbo ọjọ́ ayé wa. Ìjà kankan ò sí bó tí wù kó mú.
Ẹ wo, wọ́n máa jọ ń ṣeré bí ọmọdé nínú ilé yìí. Ìgbà míì gan-an, as a matter of fact, mo ò tiẹ̀ rí wọn kán jà rí.
À ń gbìyànjú, à ń sa ipá wa. Àwa dẹ̀ fi ń dá yín lójú pé wọ́n máa fẹsẹ̀ wọn rìn wọlé. But tó bá jẹ́ kidnapping náà ni, ó yẹ kí wọ́n ti request for ransom.
Kidnapping. Kọlọ́run má yẹ kó jẹ́ yẹn o. Adéṣẹ́wà mi. Ìyàwó mi, òjijì mi, ìfẹ́ mi. Please, ọlọ́pàá, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Mr. Adéwálé, ẹ fọkàn yín balẹ̀. Ẹ wà rest assured. Lágbára Ọlọ́run, ẹsẹ̀ ara wọn tó fi ní jáde kúrò nílé náà náà máa fi wọlé.
Thank you so much.
No problem. Thank you.
Tìkó tìkó kó tìkó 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 àtìkó.
After our original Game Extra, Game Extra, wọ́n tún gbé dé. I'm talking about game of the street and not about game of the kids. Kò jẹ́ lajú rẹ̀.
God. Well, ẹ̀yin náà ti rí nínú CCTV footage tí mo fi hàn yín pé ẹsẹ̀ ara wọn wọ́n fi rìn bọ́ta ní hospital yìí. And tó dẹ̀ bọ́ta, cab ló gbé wọn. Ní ìdẹ́ lè má béèrè lọ́wọ́ àgbàlagbà pé, "Ah, ibo lẹ́ ń lọ tẹ́ bá kúrò hospital?" Ó sound somehow. So I don't know why this is happening. It's just strange to me because Ọlọ́run máa ìkárógun àkóbá. I don't know.
Thank you, doctor. While she was here, ìjọ́ mélòó lẹ rò pé wọ́n lò?
Ah, ah, ìjọ kẹ̀? No. Tí wọ́n máa wò mí rò pé wọ́n ò tiẹ̀ pẹ́ rárá ni because nǹkan tó ṣe wọ́n really ṣe big deal. So àdẹ̀pẹ́ ta fi discharge wọn kúrò hospital wa.
Really?
Yes.
Okay. Thank you, doctor. But mo máa gba àwọn copies yẹn.
Oh, okay. That won't be a problem. Màá ní kó get copies across
All right, doctor. Yeah. Thank you so much.
Ẹ ti jí. Olúwa ó ṣe tètè ti jí báyìí. Ó dàbọ̀ ṣe ètè jí. Ẹ lè máa lo àwọn oògùn yín láti tètè recover padà.
Níbo ni mo wà? Ta ni? Kí ni mò ń ṣe níbí báyìí?
Ẹ wò, question tẹ̀tẹ̀ ń béèrè lọ́wọ́ mi ti pọ̀ jù. Ẹ wo, mo kọ́kọ́ fẹ́ dáhùn nínú ẹ̀ báyìí. Ẹ wò, question tẹ̀ ń béèrè yẹn mi ti ẹ̀ mọ̀ sí, but orúkọ tèmi ni Nurse Títí. Èmi dẹ̀ ni mò ń take care láti tó ti ṣe D&C fún yín.
What are you saying? D&C?
Yes.
Adémídà. Where is my husband? Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí? Kò yé mi. Where am I? Kí ni mò ń ṣe níbí?
Ẹ wò, question tẹ̀ ń béèrè ó ti pọ̀ jù. Ẹ wò, ẹ kì í máa lọ.
Excuse me. Excuse me. I'm talking to you. Excuse me.
Mr. Bọ́láwọlé, pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Ó lágbára o. Kí ni àwọn ọlọ́pàá wá ń sọ báyìí?
Wọ́n sì wà lẹ́nu ẹ̀ náà ni. Wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run á ṣe ní rírí.
Àmín, àmín. Because the last time tí wọ́n hospital tí mo discharge wọn, even from the footage tí mo fún àwọn ọlọ́pàá àwọn tó wá ṣe investigation, cab ló wá gbé wọn níwájú hospital náà. So wọ́n strange sí mi gan-an tó dẹ̀ di pé àwa ń wá wọn kiri báyìí. Àwọn orógùn àkóbá o.
Ó sọ fún mi, ó sọ fún mi.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹ pẹ̀lẹ́. Ẹ wo, ẹ̀yin mú láti bá sọ̀rọ̀. Ẹ ṣáà take it easy. Ṣé ti gbọ́ àwọn oògùn yín yẹn, màá prescribe tí mo máa lò fún yín. Kẹ̀dẹ̀ máa mú mi dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ má ronú.
Ẹ ṣé gan-an, doctor. Ọlọ́run á dúró tì yín náà.
Àmín, àmín. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé gan-an.
Pẹ̀lẹ́. Kí làwọn kún fún wa rí lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan-an. Ẹ mọ̀ pé kò kí ń ṣe nǹkan tí ó easy ni, tí olólùfẹ́ ẹni bá sọnù, ẹni tó jẹ́ ìdùnnú ẹni, kọ́ ló má gba ìdùnnú wa lọ́wọ́ wa, but mo mọ̀ pé Ọlọ́run ò ní fi ìdùnnú mi jẹ mí níyà. So mo nígbàgbọ́ pé ẹsẹ̀ tó fi rìn kúrò, òun náà ló máa fi rìn padà wá. Ẹ ṣé gan, thank you so much o.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan.
Well,
Yeah.
Ọlọ́run á kó wa rí lágbára Ọlọ́run.
Àmín.
Why? Why did you do this to me? Why did you have to go to this length? Stone. Ó tún ṣe oyún tó wà nínú mi. Kí ló lè tó yìí? What have I done? Why do you have to go this far?
Èmi kọ́ ni mo wá ń di orò tó rò fi ń ké o. Godmother òun ló wà ń bẹ̀. Àmọ́ ìwọ náà fọ́n bù ó. Ọ̀rọ̀ iṣẹ́ nǹkan mi ló lọ ṣe ń bẹ̀ náà.
Èmi àti ẹ jọ mọ̀ sí.
Mọ̀ sí. Mọ̀ sí pé kó lọ fall in love. Olóyún náà. Ṣẹwà. Ìwọ ló lóyún.
I understand that wasn't part of the plan. It just happened. Má bínú.
Má bínú.
Stone, I need your help. I need you to help me. Dá mi padà sọ́dọ̀ ọkọ mi. Jọ̀ọ́.
Ọkọ ẹ.
Yes.
Ṣẹwà. Ọkọ ẹ. Ó dáa. Kò sáṣẹ lọ́wọ́ mi. Ọwọ́ godmother láṣẹ wà. Advice kan ni mo dẹ̀ máa fún ẹ. Ṣé kan tí mo ń sọ yìí ẹ? Godmother ti sọ fún wa. Wọ́n sọ pé kó padà sẹ́nu iṣẹ́. Tó o bá padà, sórí ọkọ ẹ tó ń pariwo yẹn, life ẹ wà in danger.
Stone, please. Please, I need you to. Please. Jọ̀ọ́. Jọ̀ọ́, help me. Jọ̀ọ́, please help me. Just this once. Stone. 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 Mo ní kó má bínú. Please, forgive me. Tó bá ti rọlá anything, rọlá ìfẹ́ tí èmi àti ẹ ti jọ ní papọ̀. Rọlá bí a ṣe jọ ń bára wa bọ̀. I'm sorry. Please.
Ṣẹwà, ṣé wọ́n lè bẹ̀ mí sí? O lè sọ fún mi pé kí n rọ láìfẹ́. Ṣé wọ́n rò ní? Ṣẹwà, ìkà ní ẹ o.
Sorry.
You're sorry. Ó dẹ̀ dùn lẹ́nu ẹ̀. Ṣò kí nìkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọwọ́ mi?
Adéṣẹwà.
Yes, ma'am.
Meet Bisola. Bisola, ìwọ náà meet Adéṣẹwà. Yeah. Yes. Mo mọ̀ pé street lẹ́yìn méjèèjì. Ọ̀nà tí mo gbà tí mo fi rí wọ ní street. Ọ̀nà yẹn náà jọ bí mo ṣe rí òun náà mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn ni wípé ẹ máa bá mi ṣiṣẹ́. Iṣẹ́ tẹ̀dẹ̀ máa bá mi ṣe. Iṣẹ́ tó yàtọ̀ síṣẹ́ ni. Yes. Tá bá wá rí anything tó bá rú yín lójú, tẹ́ ní láti mọ̀, tẹ́ fẹ́ béèrè, ẹ lọ bá Stone. Ó máa put yín through. Á ṣàlàyé everything fún yín. Ṣé you understand me?
Alright, ma.
So now, ẹ feel free, ẹ feel at home, ẹ ní problem kankan. Tẹ́ bá ti ń rí mi, ẹ fọkàn yín balẹ̀.
Thank you, Mama. I just want to let you know that mo jẹ́ ọmọ tí ẹ máa nífẹ̀ẹ́ sí dáadáa, and I promise not to let you down.
Sure. Promise.
Of course.
Ashana, Ashana, Rigaba Sundia. Bóun òkun kó má bínú, bóun òkun kó má bínú, bóun ọ̀sà kó má sá, kó má sá. Ìfẹ́ mo ní sí ọ, ìfẹ́ mo ní sí ọ.
Torí ọmọ pupa yẹn.
Àlàyé ló náà fẹ́ gba Adéṣẹwà. Stone dẹ̀ ti ní ká má gbọ́ ọmọ kankan kúrò níbí báyìí, ó dẹ̀ ń forí lálẹ́.
Stone ló sọ pé Adéṣẹwà is not available, right?
Na so na, bẹ́ẹ̀ ni.
Kò wà available báwo? Ọmọ yẹn ni mo fẹ́. Ọmọ yẹn gangan, ọmọ pupa yẹn gangan mo fẹ́. Tí n bá dẹ̀ rí, mo ò lè kúrò mi báyìí lénìí.
Farabalẹ̀, young man. Ṣé ọmọ tó fẹ́ gbé yẹn kò wà available nsìn? Wọ́n ṣáà ti Wọ́n sọ fún yín lánàá.
Ṣé bówó mo fẹ́ ná? Ó gbọ́dọ̀ wà available o.
Tó dípò padà wá.
Ó gbọ́dọ̀ wà available o.
She's not available. Nísòro, o mọ̀ pé obìnrin pọ̀ síbí báyìí. Choose, o lè mú ètò wẹ̀, in fact, o lè ṣe three song, o lè ṣe two song.
Ọmọ pupa yẹn gangan ni mo fẹ́ sẹ́.
She's not available.
Òun ni mo fẹ́. Owó mi ni mo fẹ́ ná náà. Ah.
Ṣé o mọ ibi tó wà ṣá?
Mo wà. Níbo mo wà? Ah ah. Níbo mo wà?
Now leave this place. Bọ́tà ń bí báyìí. Get out! Ẹ bọ́tà. Walk him out. Láìpẹ́ ẹ̀ mọ ibi tí ẹ wà.
Kí ni problem ẹ̀ náà? Sọ fún mi, ṣó rò pé mo ráyè gbogbo nonsense tó ṣe yìí? Mi ò mà ráyè rárá. Kí ni gbogbo jàtìjàtì yìí? Ẹ́ o fẹ́ máa bá wọn Bísọ́lá àti Ṣẹ̀wà, o fẹ́ máa bá wọn compete àbí? Ìwọ ló dẹ̀ kọ́ tó cooperate ni. Láti ìgbà tó ti wà ń bì báyìí, bá ṣe ń try láti blend ẹ, yet o ready láti cooperate. Ṣọ́ ara ẹ o, o ti fẹ́ máa jọra ẹ lójú àbí? Wo, jẹ́ kí n sọ fún ẹ, tó bá ti ṣe normal, máa lé ẹ dànù ni. Ìwọ àtàwọn wo? Nonsense. Come on, get out! Mo ní kó kúrò wájú mi, àbó gbọ́ ni. Rádaràda owó erí. Wo, má bínú jàre.
Godmother, ó máa
Onísọlẹ́nu làwọn ọmọ yìí. Èèyàn tó bá gbọ́ téèyàn ń pariwo ń sìn, wọ́n máa wò pé bí èèyàn nice, bí èèyàn ń ṣèyàn dáadáa. Ó dẹ̀ nímọ̀ pé mo nice ju bó ṣe yẹ lọ.
Ó máa change. It's It's just a matter of time.
How long?
Ó máa change, I'm sure.
Ele. Ó jọ jẹ́ ká pààrọ̀ títí èèyàn ti sẹ́gbẹ̀ẹ́ kan jàre. Kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ man Adéwálé yìí?
Okay, Adéwálé. Ah, ẹ wo, mo ti fún láwọn format kan tó ní agbára gan gidi o. In fact, as a matter of fact, ṣe rí lọ́wọ́ tá a wà yìí, everything is under control. Ẹran tá a ti mú already ni. So, Yeah.
Under control. For how long? Ṣé o mọ̀ pé àwọn Yorùbá bọ̀ wọ́n ní pé tá a bá pẹ́ lórí mi, èṣìkéṣì máa ń báyàn bọ̀.
Yeah.
Ó yẹ ká tètè ṣiṣẹ́ máa yìí because owó wà lọ́wọ́ ẹ̀. Tá a bá tètè ṣe é sìn, nǹkan míì lè padà ṣẹlẹ̀. Nǹkan tí mo kàn ń rò ní wípé mi ò mọ èwo la lè lò nínú Adéṣẹwà àti Bísọ́lá.
Ah, kò yẹ ká tún ṣe máa debate lórí yẹn. To me, Bisola is a perfect match. She has all it takes. Ó máa deliver.
Bísọ́lá.
Yeah.
Well, nǹkan tó máa ṣẹlẹ̀ nínú, mo máa try láti get in touch pẹ̀lú Stone.
Okay, good.
So èmi àti ẹjọ́ máa sọ̀rọ̀. Tá bá ti sọ̀rọ̀, mo máa gbọ́ opinion títí ẹ̀ náà. Nǹkan tó bá ti wá sọ, then máa jẹ́ kó But mind you, má jẹ́ kó mọ̀ pé mi àti ẹjọ́ sọ̀rọ̀.
Very good. Ah, trust me, godmother.
All right.
All right, ma.
Ṣẹ́wà, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn. Godmother fẹ́ kí Bísọ́lá ṣe. Ọmọ ti bá wọn sọ̀rọ̀. Dẹ̀ ti jẹ́ kó yé wọn pé you are the best person for that job. Ìdí tí mo dẹ̀ fi sọ pé méjì. First one is condition that year.
Yeah.
We need a lot of money for that. Wọ́n á rò pé kó tó deliver fún godmother, ó máa lè yọ àwọn owó kan sẹ́gbẹ̀ẹ́ àti pé ó máa pawó bẹ́ẹ̀. Right. Another one ni ọ̀rọ̀ travelling wa. Nísìnyí àti lọ ṣe biometrics láti ṣe necessary things tó yẹ ká ṣe.
A kàn dúró kí passport yẹn ready ni. And again, tó bá ready, owó náà la máa fi ṣe. So we need money. Tí a bá get owó, tó bá ṣiṣẹ́ yẹn tán, èmi àti ẹ̀, a máa fi bíbá ilẹ̀. A dẹ̀ máa jápa. You get me?
I get you.
Mo fẹ́ wá kìlọ̀ fún ẹ. Tí anything bá ṣẹlẹ̀, call me kó tó di pé godmother. Jẹ́ kí n jẹ́ first person tó máa gbọ́. Màá débẹ̀ straight. So yeah, màá protect ẹ. Anything tó bá fẹ́ wọ́kọ̀ sọ fún mi, tó bá need ilé ìpè mí. So yeah, ọ̀nà tá a fẹ́ fi là lélẹ́yìí o, má mess it up. Don't mess this up. Because mo fún godmother ní word mi pé wọ́n ló máa ṣe, pé wọ́n gba ìgbésẹ̀ kó máa ṣe. Mo lè trust ẹ.
Firstly, I want to say thank you. Thank you for all you do for us. And I promise that mi ò ní bà ojú ẹ jẹ́ níbẹ̀.
Má bọ̀dọ̀ mi jẹ́ o.
At all, babe. Stone, thank you. And I mean it. Thank you for putting me first before you. So I'll try and get as much as I can so we can finish up with our
Plan.
Hmm?
Our plan.
Yeah.
I love you.
Okay, so
Bógún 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 bá jẹ lọ o, ọgbọ́n òun padà bọ̀ àjẹ wá. Bógún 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 bá jẹ lọ o, ọgbọ́n òun padà bọ̀ àjẹ wá. Ogún ọdún tọ́jà ti ń sáré o. Ìrìn fàájì ní fẹ́ṣin o. Àmọ́ géèmù pọ̀ ní street. As in the game, game lọ
I just received a call.
About what?
Ó ní pé landlord ti lé daddy kúrò nínú ilé.
Oh my God.
Àti pé ara daddy ò yá rárá.
My God.
Ṣó wá rí pé àwọn èèyàn níkà gan. They sent him out with his condition.
This is so sad. But kí ló dé tó sọ nǹkan kan fún mi nípa daddy? O ever sọ fún mi pé daddy sick. Ọ̀ débi pé wọ́n jẹ owó ilé. Jọ èló lówó ilé yẹn fẹ́ jẹ́ tó wà létò yẹn? Babe.
Ademi.
Yes, darling.
It's because I don't want to bore you with my problems.
Please, you have to.
Ayé tèmi nìkan kọ́ ló wà now.
Oh.
I can't keep telling you I want this, I want that.
Ademi, you don't get it. Hmm? Ikú wa àjọkú ni, àwẹ̀ wa àjọgbà, ẹ̀rín wa àjọrín, then ẹkún wa àjọsùn. You're my everything. You know I cherish you so much. Please, make sure pé òun sọ gbogbo orú nǹkan báyìí fún mi. Like, I want you to be happy every day. I don't want anything to happen to you. You're my joy giver. You're my everything. Remember, you're my God.
You're my joy giver too. Thank you.
Come on, baby. Anything for you. Okay. So, ó ti dẹ́rù bà mí gan. Okay, you know what? Please, kọ́kọ́ náà jọ ẹ̀ lọ, please. Nǹkan tó máa ṣe lélẹ́yìn. A máa ní láti get ilé fún daddy. Jẹ́ ká get three bedroom. Right? Ó dàbí pé ó sọ fún mi nígbà kan pé wọ́n ní site tí wọ́n ń ṣe lọ́wọ́.
Yes.
Bóyá lintel lọ́ba dé, right?
Yeah.
So, màá make sure pé mo pe contractor tó máa ń bá mi kọ́lé, kan parí ẹ̀ láàárín one month.
Wait, wait. What?
And if possible, ká get a small car kékeré fún wọn, okay?
Babe.
Yes, baby.
Ó máa parí ilé daddy láàárín one month.
Ṣé bówó ló máa jẹ́?
What can I even do without you? Like, what have I done to deserve someone like you in my life?
Because I love you, because you are my good, and I have to treat you like diamond that you are.
Oh God, I love you so much.
I love you too, and you know it.
Oh, you're so kind.
Come on.
Thank you.
I have to see. All I want to see is smile every day. I want you to be happy every day. I don't want to see you sad. I don't want to see you cry.
You make me happy already.
Because you are my queen.
You're my king.
I love you.
I love you.
Okay. Ó dẹ́rù bà mí. So let me go and Let me go and freshen up, okay?
I'm sorry.
Kó wá bá mi ṣe oúnjẹ kí n jẹ.
All right. Mo tiẹ̀ ti prepare oúnjẹ sílẹ̀.
Okay, baby. Ó dẹ́rù bà mí tí ń ṣe wálé tí ń rẹ̀ tó ń sunkún yẹn. Please.
Thank you.
Cry no more, baby. All right, baby, I'm coming.
You're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kò diamond. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. You're my gold, you're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kò diamond.
Now tell me. O love bọ̀bọ́ yẹn jù mí lọ.
Kò rí bẹ́ẹ̀. Mi ò kàn ní any reason láti hurt ẹ ni.
What did you just say? O ní reasons láti hurt ẹ. Mo ní reasons láti hurt. Mo ní reasons láti hurt èmi.
It's not like that, Stone, please. I just need you to understand.
Understand what?
It's not my fault, please. I could not help it. Dáríjì mi, jọ̀ọ́. Jọ̀ọ́. Please. Stone, don't walk out on me again.
Bínú bá jẹ́ gbá, ń bá ṣì wò, ń bá rí inú èèyàn mi. Ọmọ ayé lóde o. Rana wunde da kàdúró. Ìbínú ọ̀daràn.
MSP on the mix, baby.
Ìbínú ọ̀daràn. Ogun bọ́gun bọ́gun bá jẹ lọ.
Ṣé o mọ nǹkan tó ń sọ?
Ọ̀gá mi, mo rí iná ojú mo ṣáà lè máa tàn mí jẹ àyàwó yín Adéṣẹwà, mo rí sẹ́ nílé aṣẹ́wó tó yẹ tún wọ aṣọ, mo rí iná.
Adéṣẹwà nílé aṣẹ́wó.
Ẹ̀gbọ́n mi, ojú mi ò ṣáà lè máa tàn mí jẹ. Mo rí kódà mo fẹ́ súnmọ́ wọn kí n wò wọ́n dáadáa, but wọ́n kún mi mọ bó ṣe disappear gan, but mo sure náà ìgbà tí èké mo ṣẹ̀ rí mo dá wọn mọ̀ náà, àwọn gangan ni mo rí.
You know what? Just get out.
Ẹ̀gbọ́n mi.
Ó dà ń gbọ́ tí mo ti you get out.
Ẹ̀gbọ́n, mo mọ nǹkan tí mò ń sọ ṣá. Orí máa wà.
You're my gold, you're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kò diamond. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. You're my gold, you're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kò diamond. Diamond jóun àlùmọ́ọ́nì. Ká tó ṣẹ́jú pẹ́rẹ́ ó lè di money. I'm loving you from night to morning. Tó bá dọ̀la ká lọ rí mọ́mí. Ìfẹ́ èyí o kò ní lópin. Alábòsí gbogbo náà máa kú pí. Oh, Adéṣẹ́wọ̀ baby, you're the light that light up my day. You're my gold, you're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kò diamond. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. You're my gold, you're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kò diamond. You're my gold, you're my diamond. Two in one ni mo fi ṣe. You're my gold, you're my diamond.
Ṣé ẹ lè wà so sure pé ẹ rí Mrs. Ṣẹwà níbi ìbẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn?
Ó dá mi lójú dáadáa. Ojú mi kòrókòró báyìí mo fi rí wọn. Mo tiẹ̀ padà lọ the second time gan láti tún lọ check wọn because ibẹ̀ yẹn èmi àtàwọn ọ̀rẹ́ mi a máa ń ná bẹ̀. That's pé ilé aṣẹ́wó ni. But mi ò rí wọn.
Okay. So, nígbà wo lẹ plan láti padà lọ?
Padà lọ. I don't have any intention of going back there. Mo lọ mọ́. Mo lọ bẹ̀ mọ́.
Because mi ò lè parọ́ fún yín, Mr. Adéwálé, a ti ń pààrà ibẹ̀ yẹn lójoojúmọ́, both morning, afternoon and night. A lè rẹ́ anybody tó jọ ìyàwó níbẹ̀, àbí? Ó ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, sir.
Ẹ bi mí.
Sorry to ask, ibo lẹ ti pàdé ìyàwó yín?
Okay. It's a long story, but let me make it short. Orí internet.
Okay.
So, a kàn jọ máa ń sọ̀rọ̀, we chat and all of that láti bí àdọ̀rẹ́. Díẹ̀díẹ̀ ọ̀rẹ́ yẹn bẹ̀rẹ̀ sí ní di pé, a sọ di ọ̀rẹ́ tímọ́tímọ́. Mo believe pé I understand nǹkan tí mo ń sọ.
I understand.
So láti bẹ̀ lọ, ó dẹ̀ wà mí wá bá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò wa nìyẹn.
Ẹ dẹ̀ sure pé your wife doesn't have any issue with anybody?
Especially on social media.
I don't think so. I don't think so.
I don't like such.
Okay. Ó tún ní ìbéèrè mi tí mo fẹ́ bi yín, sir.
Ẹ béèrè lọ́wọ́ mi, mo ń gbọ́ yín.
You no cry. You no. Ẹ jọ̀ọ́ ma, sir. Ẹ jọ̀ọ́, mi mọ̀ kí ni mo ṣe máa tí wọ́n fi mú mi. Please. Mo kàn try láti, olólùfẹ́ mi ni mo ń try láti trace. So kò yé mi bí gbogbo ẹ̀ ṣe yí mọ́ mi lọ́wọ́ tó fi di nǹkan tí wọ́n sọ mí mọ́lẹ̀ síbi. Ẹ jọ̀ọ́ ma, sir.
Ẹ máa wo bọ̀bọ̀ yìí, ó máa láyà gan-an, àyà máa kú ẹ. Ẹ dúró ná, ṣé o ò béèrè ni àbí wọn ò sọ fún ẹ ibi tó ń bọ̀? Oh no, mi ò believe kò understand. Mi ò rò pé o tiẹ̀ mọ ibi tó ń bọ̀ rárá, because tó bá mọ̀ ni, ó dá mi lójú pé ò ní lórí láyà kó wọnú ilé wa. Ṣé ìwọ ti gbàgbé pé ajákájá tó bá wọlé tẹkùn, ó ti di dandan kó fẹ̀jẹ̀ wẹ̀ ni nílé mi, godmother?
Ẹ má bínú ma, ẹ jọ̀ọ́, olólùfẹ́ mi ni mo wá wá, ẹ jọ̀ọ́. Kì í ṣe pé mo fẹ́ dédé wọ ọ̀dọ̀ yín wá, ẹ jọ̀ọ́ ma. Ẹ jọ̀ọ́ ma.
Olólùfẹ́ ló wá wá? Olólùfẹ́ ìyẹn Adéṣẹwà?
Bẹ́ẹ̀ ni ma.
Okay.
So mi ò rẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀, what is going on, ma?
O fẹ́ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ ni ma.
Máa ṣàlàyé fún ẹ. Adéṣẹwà tí wọ́n ń pè lólólùfẹ́ yẹn, ìránṣẹ́ ló jẹ́ fún èmi godmother. Yes, ìkan nínú àwọn ọmọ tèmi máa ń rán, ìkan nínú àwọn ọmọ aṣẹ́wó tèmi rán jáde láti lọ máa gbowó lọ́wọ́ àwọn ọkùnrin, òun ni Adéṣẹwà.
What?
Yes. Okay.
Aṣẹ́wó ní tani ma?
Ó yà ẹ́ lẹ́nu. Má jẹ́ kó yà ẹ́ lẹ́nu. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ojú àánú tèmi ti fọ́ o, ti kà báyìí ló kù. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ̀ wá ń ta yẹn, èmi máa ń rán àwọn ọmọ yẹn lọ láti lọ dá sẹ̀ríà fún yín. Ìgbà tí mo rí ẹ, mo rí pé ó wà lọ́wọ́ ẹ, òun ló jẹ́ kí n rán Adéṣẹwà, kí n set Adéṣẹwà ipe kó wá bá ẹ, kó lọ gba owó tó wà lọ́wọ́ ẹ tó jọ ẹ́ lójú.
No, this can't be true. This can't be true, ma.
Okay.
Adéṣẹwà aṣẹ́wó.
Oh.
Ọlọ́run.
O tún wá fẹ́ bà ọ̀rọ̀ jẹ́.
Ọlọ́run.
Ó wá mú ọmọ ti tèmi.
Ọlọ́run.
Ọmọ tèmi ń náwó lé lórí. Ọmọ tó jẹ́ pé mo fẹ́ lè sọ pé òun ni champion nínú àwọn ọmọ tí mò ń ránṣẹ́ tó ń jíṣẹ́ dáadáa fún mi. Wá lọ ṣeré gélé pẹ̀lú ẹ̀, ẹ lọ ń play love, ẹ lọ ń ṣe bí tòótọ́. Àbí? Wá jẹ́ kí n tiẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ Adéṣẹwà ò sọ fún ẹ wípé daddy òun sick?
Bẹ́ẹ̀ni ma, ó sọ fún mi ma.
Ó sọ fún ẹ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni ma.
Fine, daddy ẹ sick. But at the same time, ó fi parọ́ gbowó lọ́wọ́ ẹ ni. Ó dá mi lójú pé ó máa sọ fún ẹ pé ẹ mọ́mí òun gan àbí àwọn fẹ́ ṣòkú àgbà ẹ, àbí kò sọ bẹ́ẹ̀?
Ọlọ́run, gbogbo ẹ̀ ló máa sọ fún mi ma.
Ìyẹn tún kéré. Kò sọ fún ẹ pé òun jẹ gbèsè, òun fẹ́ sọ gbèsè?
Ó sọ o.
Gbogbo àwọn nǹkan yẹn àwa fi ń gbowó lọ́wọ́ ọkùnrin ni. Iṣẹ́ títí wa nìyẹn. Iṣẹ́ táwa fi ń jẹun láyé títí wa nìyẹn. Ó wá fi mọ bẹ́ẹ̀, ó wá lórí láyà, ó tún wá bẹ̀rẹ̀ sí ní play love pẹ̀lú ọmọ mi. Ẹ tiẹ̀ ń ṣe yẹn nìyẹn, fine, ìyẹn da. Ó dúró lórí yẹn, ó tún fún ọmọ mi lóyún.
Ẹ foríjì mi ma. Ẹ foríjì mi ma.
Okay. Ó wá tún ṣe yẹn tán nìyẹn. Olórí láyà, ó gbé ọmọ mi kúrò lákàtà mi. Mo wá ṣe é, mo tún gbé ọmọ mi wá fúnra mi. Ó tún wá fi mọ bẹ́ẹ̀, ó wá lórí láyà. Ó ní orí láyà, ó tún wọ inú ilé ti tèmi wá. Ó ní wọ́n ń wá ìfẹ́ ẹ̀kan tó sọnù. Nígbà tó yó tán, òun wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Àgbákò fúnra rẹ̀, ó sọnù fúnra rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní lọ wá kiri. Àgbákò yẹn ti wá tẹ̀ ẹ́ lọ́wọ́ báyìí because kò sẹ́ni tó wọnú ilé bó ṣe wáì tó lọ scot free.
Mistake ni mo ṣe ma, ẹ jọ̀ọ́.
Ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, ẹ foríjì mi ma, ẹ jọ̀ọ́ ma. Ẹ jọ̀ọ́.
Ó ní ṣe kí ni? Ó ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ jọ̀ọ́ máa tẹ́ bá fi mí lẹ̀ mí ní wá mọ́ mi tẹ́. In fact, máa delete nọ́mbà ẹ jọ̀ọ́ máa foríjì gbé ẹ jọ̀ọ́ torí ọlọ́bí ọmọ. Mi ò mọ̀ pé game ni ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ pé game ni.
Anyways, tó bá rí bẹ́ẹ̀, ó ní ò ní ṣerú ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Tó bá bọ́ nínú ilé, ò ní ṣe mọ́.
Bẹ́ẹ̀ ni.
Mi ti gbọ́. But fún gbogbo damages tó ti cost, wàá san ₦25 million.
25 what?
25 million. Àbó ò ní san ni?
Okay, ma.
Mind you, in the next 7 days ló dé máa fi san.
Oh.
Or else, ikú lè rí ẹ̀ṣẹ̀. Wàá san.
Bẹ́ẹ̀ ni.
Better. Wá gbọ́ o, ó wá san o, ó ti san tán o. Má rò pé ó ti lọ o, torí gbogbo ibi tó bá ń lọ, gbogbo nǹkan tó bá ń ṣe, gbogbo ẹ̀ lèmi godmother ń rí.
Ó yé mi ma.
Ó ti yé ẹ.
Yes, ma.
Ọjọ́kọjọ́ tó bá tún ta fèlèfèlè dé sàkání mi.
Thank you so much, ma. Thank you so much, sir.
Ọ̀gbẹ́ni lover boy, etí ẹ̀ ò ṣáà di ọ̀rọ̀ ló ti gbọ́ yẹn. Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, wàá wá owó yẹn láàrin ọjọ́ 7, kọjọ́ 7 tó pé, else òkú lẹ́lẹ́jà ń tà. Lover boy, stupid boy.
Kò sáṣe gbé ayé bá mọ́ ló wà. Ààrẹ kò sáṣe gbé.
This can be true. No, mo ń lálàá ni. No, this can be true. This can be true.
Ìbínú.
No.
Ìbínú ọ̀daràn o.
Tí mo fún ẹ lóúnjẹ, ò jẹ́.
Kò ní jẹ.
Irọ́ ló pa. Favourite ẹ lọ sí i. Mo dẹ́ni tó ṣe máa ń kó jẹ́ yọ̀m yọ̀m tẹ́lẹ̀. Torí sugar boy yẹn ló ṣe jẹun àbí? Máa advice ẹ. Á better kó jẹun kó bá lè lókun nú. Wàá lè sọ fún sugar boy yẹn pé kó san ransom tàbí lọ́wọ́ ẹ̀. Ọjọ́ 4 òun ló kù. Kò dẹ̀ mọ jójó kì í gbọ́ kì í gbà. Kò dẹ̀ mọ godmother. Wọ́n ti gé tí ẹ̀ lọ, kò gbọ́ nǹkan kan mọ́. Advice máa fún ẹ, òun ni kò jẹun. If not, life sugar boy yẹn wà at stake. Ó gbọ́ mi, owó tí mo ní mo yá o. Ọbẹ̀ ta kò jẹun. Ó gbọ́ títí lọ gbóúnjẹ yẹn wá fún máa jẹ.
Ademi, I am so sorry for all the stress I'm putting you through. Má bínú sí mi, jọ̀ọ́ dáríjì mi. Babe, I know that I have hurt you so bad and I'm still hurting you right now. But please, find a way, a place in your heart to forgive me. I know I did you wrong by deceiving you, but I want you to know that ìgbà tí mo dé ọ̀dọ̀ ẹ, I could not carry out the mission anymore. Mo rí i pé èèyàn gidi ni ẹ́. You have a very good heart and you love me genuinely. So èyí ni ò lè jẹ́ kí n carry out gbogbo nǹkan tí a ti ní plan fún tẹ́lẹ̀. So please just forgive me. I really don't like to see you suffer and I'm regretting it. Nínú ₦25 million ransom tí wọ́n ní kó san, I am willing to add 5 million to it so that you can gain your freedom. Please, just find a place in your heart to forgive me.
You know what? You know what? Just get out. I don't know you. You don't know me. I don't want to set my eyes on you again. I don't care about you. I don't want you to care about me.
Just go. Thank you for all you do. Thank you for paying me back this way.
Me too.
Thank you for letting me know the real person you are. Just go, please.
Ade, Ade, please.
Just go. I don't want to see you anymore. Go. Go.
Please, for what we share.
Go. Go! Go!
What is happening here? You again? Ó ṣe ya létí lápá ọmọ báyìí ná. Now leave this place before I lose my temper. Out!
Yeah. I'm sorry.
Jáde kó bọ́ tàbí ìlàjà rẹ̀. Èrè tó ṣe rí.
Ajá gbogbo ń tó
Ibi tó máa kú sí ló wà yìí. I will see to that.
Alájọ́. Ajá gbogbo ń tó lé ọjọ́ kan ń tó lò.
Ṣẹwà, kí ni nǹkan tó fẹ́ lọ́wọ́ mi gangan? Sọ fún mi, kò yé mi. Inú ilé mo expect pé kò feel at home ní now. Ó dẹ̀ ṣe mí pàlejò ní ẹnu ilé yìí. Kí ni problem ẹ? Kí ló ṣẹlẹ̀?
Stone, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni. Stone, please. Whatever it is I've done to you, dáríjì mi. Please forgive me. But please, ẹ má fìyà jẹ aláìṣẹ̀. Ọmọkùnrin tí ẹ tì mọ́lé yẹn, he's innocent. Kò mọ nǹkan kan. Yeah, I know that I did you dirty. I have wronged you. But please, forgive me and let him go. Stone, èmi àti ẹ jọ mọ̀ wípé iṣẹ́ tó ń ṣe yìí, ó ò fi tọkàntọkàn ṣe. You are a very good person and you have a very good heart. But please, help me. I'm begging you. Please.
Ṣẹ́wà, mo fẹ́ bí ẹ. Kí nìdí tó fi love bọ̀bọ́ yẹn jù mí lọ?
I love Adewale for one reason, and that is he has never looked down on me. Never.
Get out. Get out! Kúrò lẹ́gbẹ̀ẹ́ mi!
Bọ́gún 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 bàjẹ́ lọ o. Wọ́n gbọ́ òun padà bọ̀ àjẹ́ wá. Bọ́gún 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 bàjẹ́ lọ o. Wọ́n gbọ́ òun padà bọ̀ àjẹ́ wá. Ogún ọdún tájá ti ń sáré. Irin fàájì ní fẹ́ṣin o. Àmọ́ géèmù pọ̀ ní street.
Ọlọ́pàá.
As in the game.
Ẹ jọ̀ọ́, mo ò rẹ́gbọ́n mi láti jẹta. Àtìgẹ́ta náà ti kú lé. Wọn ò dágbére ibi tí wọ́n ń lọ, but mo sure pé ilé ibi tádéṣẹwà wà yẹn, ilé ibi tí mo ti rí ìyàwó wọn tí mo sọ fún, ibẹ̀ yẹn náà máa fẹ́ lọ. Dẹ̀ ti pe nọ́mbà wọn títí títí, nọ́mbà wọn ò lọ, so ẹ̀rù ń bà mí. Ẹ jọ̀ọ́, ẹ wá kẹ́ jẹ́ ká lọ bẹ̀. Mo wà níta ilé wa sí, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, nǹkan kan gbọ́dọ̀ ṣe bọ̀dá mi. Mo wà níta, mo wà ní ìta ilé wa, mo wà báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sáré. Màá dóde yín, màá dóde sẹ́nu gate. Ibẹ̀ náà máa wà, ẹ jẹ́ ká débẹ̀ náà, ẹ jọ̀ọ́. Ok, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́. Ah, Ọlọ́run máa ṣọ́yàn báyìí. Láti jẹta.
Kí ló sọ kó ṣẹlẹ̀?
Mi ò, ẹ̀gbọ́n mi, mo rí wọn láti jẹta ni.
Ibo ló dágbére fáwọn?
Ilé aṣẹ́wó tí mo ti rí Ṣẹ̀wà tí mo sọ fún wọn, ibẹ̀ ni ó dàbí pé wọ́n lọ, but mo wò pé wọn ò lè lọ without informing ẹ̀yin ọlọ́pàá. Òun náà ló yà mí lẹ́nu.
Ọjọ́ wo lẹ́yìn àti wọ́n jọ sọ̀rọ̀?
Ìjẹta yẹn náà ni.
Ìjẹta yẹn lè sọ fún wọn pé ọ̀rọ̀ àwọn ilé aṣẹ́wó yẹn?
Bẹ́ẹ̀ ni.
Sọ pé ó kúrò ní vicinity for now. Ojú wà lára ẹ̀.
I'll do that, sir.
Good.
I'll do that, sir.
Good.
Thank you so much.
Oh, it's fine.
Thank you so much.
How about me? Ṣé mo lè lọ àbí kí n ṣì dúró?
Passport ẹ ti ready. Ìwọ náà lè máa lọ.
Thank you.
You're welcome.
So, how about you? Do you still want to stay here? Oh my godmother, you know she's brutal. I think you should also leave, please.
Ṣé wà ìjàmbá ọ̀ṣọ́kúta? Mo máa máa wọrí ìwọ máa lọ.
Thank you so much, sir.
Thank you, Stone.
Thank you, sir.
Wà careful.
Thank you, sir.
Kò lè tọ́jú ẹ̀.
Ọlọ́run á tọ́jú gbogbo wa, sir.
Kí ló sọ?
Yes, sir.
Ìwọ ni mo fẹ́ kó tọ́jú ẹ̀.
Okay, sir. All right, sir.
Má lọ. Má pẹ́. Má pẹ́, máa lọ sẹ́ẹ̀.
Fara wọn original Game Extra, Game Extra, wọ́n tún gbé dé. I'm talking about game of the streets and not about game of the kids. Ó jẹ́ lajú rẹ̀, èyí torí yẹn, àní ìṣeré mọ́dé. Tálá tún lè finú tán, tálá tún lè fọkàn tẹ̀. Ẹ̀wà wọn ẹ̀gún ńlá tó fara sí.
Ẹni tá a máa gbójú òkun yóò máa jẹ ní àgbà. Èmi gbẹ́ ẹ léyín tán, ó wá mú eyín yẹn, ó wá rò ó pé kò sí nǹkan kan tó kù tó fẹ́ fi géjẹ àfẹ́mi.
Sorry, má bínú.
Ṣé o ti gbàgbé irú èèyàn tí mo jẹ́ ni? Mo ń béèrè lọ́wọ́ ẹ ni. Kémi má bínú. Ẹ kò sí wàhálà. Ṣebí o ti jẹ́ kí n lose 25 million. O tún wá rí nǹkan kan mi ṣe. O tún wá mú Adéṣẹwà. O tún bẹ̀rẹ̀ sí ní bá ìyẹn ní àjọṣepọ̀. Ní gbogbo rí mú mi. Wàá sọ pé ò ṣe bẹ́ẹ̀ mọ́. Mo ń de nǹkan, ìwọ ló ń tu. Ta ni ẹ́? Ìwọ àti ta ni? Anyway, mo ò tiẹ̀ lẹ́jọ́ púpọ̀ láti bá ẹ rò. Eléyìí tó ṣe yìí, òun ló máa fi ṣàṣemọ́ṣá. Kí ni mo sọ fún ẹ? Kò tẹ̀ sí wàhálà. Ẹ wọ́n ní ẹni tó bá ṣe nǹkan téèyàn kò ṣe rí, ó di dandan báyìí kí ojú ẹ̀ rí nǹkan téèyàn kan rí rí. Jojo, ṣe kìíní yìí fún mi.
Jẹ́ gbogbo ń tó lè. Alájọ́ ọjà gbogbo ń tó lé ọjọ́ kan ń tó lóhùn. Yeah. Ohun bàbá ń ṣe láyé. Ká mọ̀ wípé bá ṣe ń yọ sólà yọ̀bọ̀. Ọjọ́ kan ń bọ̀. Kọ̀lọ̀fín á di kedere. Ìkọ̀kọ̀ àti gbangba.
Yeah, come in. Hello.
Kò sáṣe pé.
Hi.
Sorry, what are you doing here?
Ààrẹ kò sáṣe pé.
Mo wá láti wá kó àwọn ẹrù mi. That is if you agree, and also I'm here to just apologize for everything that happened between us. I know that it's hard for you to trust me again and for us to come back together, but I just want to tell you that I am sincerely sorry. Dáríjì mi.
It's okay. Can you just go inside and pack your things? And please, make sure you pack only your things, please. Thank you.
All right. So, Adewale, there's something I would like to say to you before I leave. I just want you to know that irú èèyàn bíi tiẹ̀ ó ṣọ̀wọ́n. You have a very good heart. Your heart is very pure and your kind is rare. And mo tún fẹ́ jẹ́ kó mọ̀ wípé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo, ìfẹ́ òtítọ́ ni mo ní sí ẹ. My love for you has always been real. Even though I know it is over, you probably won't believe what I'm saying right now. I just wanted to let you know that my love for you is true. I know it's too late here, but I just need to let you know that. Thank you.
Hold on, please. Adéṣẹ́wà. Àwọn Yorùbá wọn ní tá bá ní ká díjú ká bẹ́gi, ó ṣeé ṣe ká bẹ́yàn mọ́ ká má mọ̀. There is something I notice about us.
And what would that be?
Love. True love. I notice the love between us is so strong. From my side, I know that I truly love you. But from your side, it's hard to believe.
Adewale, my love for you has always been real.
Are you sure?
Yeah.
Okay, so can we start afresh? Like, can we start all over? Can we start a new life, a new journey, a fresh beginning?
Can we start by me saying, "Hi, pretty. My name is Adewale Johnson."
Hi, my name is Adeshewa, and I am the fiancé to Mr. Adewale.
Ká tó ṣẹ́jú pẹ́rẹ́ ó lè di money. I'm loving you from night to morning. Tó bá dọ̀la ká lọ rí mọ́mí. Ìfẹ́ èyí o kò ní lópin. Alábòsí
So good to have you back.
Same here. Thank you.
You're my love. Like I said, you're my good. You're my diamond.
And you're my everything. Thank you.
Ká ló ra wa gbogbogbò. Baby, kájọ pẹ́ fúnra o. Ká ló ra wa gbogbogbò. You're my gold, you're my diamond. Ẹni kò rí yẹ sọ fún kó diamond.